إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أهل الوفاء والتقى. Adúpẹ́ fún ọba dẹ́dà, ọba aṣó nínú záàtù ẹ̀, ọba aṣó níbi ń pé òun ní rí gbogbo ohun tí ń jẹ́ àgbálá ayé, ọba aṣó fi asma'ihi al-husna wa sifatihi al-ula, ọba aṣó níbi àwọn orúkọ rẹ̀ èyí tó rẹwà tí ò nẹ́gbẹ́, ọba aṣó nínú àwọn ìròyìn tí èèyàn kan ò bá kó ẹgbẹ́ níbi ìròyìn rẹ̀, kò sí irú Ọlọ́run, kò sáfiwé fún Ọlọ́run, ọba tí ò nẹ́gbẹ́, tí ò ní aláfisùn, ọba tí ò ní bá mú gbá bá máwo, ọba tó dádó fún ara rẹ̀. Ọba yìí náà ni a mọ̀ jọ́sìn fún. Eré ìjọsìn yìí náà ni a sì ń tọ́ kí ọba dẹ́dà kó pa wá sí. Inú ẹ̀ ní kí a kú, inú Ìsìlámù òun náà ní ká ṣe kú, Ìsìlámù náà ní ká ṣe ká sì kú sínú rẹ̀. Gbogbo oore tó padà ṣe fún wa subhanahu, à ń tọrọ lọ́dọ̀ rẹ̀ pé má jẹ́ àwa lọ bòmíì kó tó tẹ̀ wá lọ́wọ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn ọpẹ́ fún ọba dẹ́dà, a ṣe ìkẹ́ ìgẹ̀ tó tóbi tí ò nẹ́là tí ò náfiwé fún aṣọ́wájú ẹ̀dá, ẹni tí ó jẹ́ kúdùwà wa, ẹni tó já sí wípé òun la gbọ́dọ̀ mọ́ tọ̀ nínú gbogbo ìṣe wa, nínú àlámọ̀rí ohun tí ń jẹ́ ẹ̀sìn wa ni, àlámọ̀rí ohun tó jẹ́ mọ́ ètò ìgbésí ayé wa ni, àní ẹni tí a gbọ́dọ̀ mọ́ tọ̀ bí ó bá ṣe ká ní ànábì ní sallallahu alaihi wasallam. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lérí ànábì yìí, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lérí àwọn sọ̀hábà rẹ̀, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lérí àwọn tabi'in wa atba'u tabi'in, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lérí tiwa náà. Ọlọ́run má ṣà jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ rẹ̀ má ṣà jẹ́ ó lé wa bá, má jẹ́ ó fò wá dá. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí àlàyé ráńpẹ́ tí a padà mẹ́nubà ní àyájọ́ ọjọ́ tí ò ní, òun náà nípa ahkamul mauludi fil Islam, àwọn ìdájọ́ tó rò pọ̀ mọ́ à ń bí ọmọ nínú ẹ̀sìn wa, ẹ̀sìn àsìlà. Kò wá sí ohun tí Islam ò wọ̀, àwa la àti ìkan, àwa la àti ìmá, gbogbo ìṣe tó ti jẹ mọ́ pé gbogbo ohun tí ọmọ èdè ènìyàn tó lè fi lo ìṣẹ̀mí rẹ̀ nílé ayé, Islam ti sọ fún. Òun ló yẹ létí kunkun, òun ló yẹ aláìmọ̀ kalẹ̀. Tó bá wádìí ẹ̀sìn ẹ̀ ni ọ̀rọ̀ bá níyanjú. Ìwọ̀n tí wọ́n rò ká ní pé Islam ò tí ì dédìí rẹ̀ yẹn, ò tí ì wà ni. Tí yẹn bá wà, èèyàn rí pé kò sí ohun tí Islam ò sọ nípa rẹ̀. À ń bímọ, ìdẹ̀ra ni tó ṣe ká ní pé kì í kárí gbogbo èèyàn. Gbogbo ẹni tí a bí náà kọ́ ló padà bí ọmọ. Kódà gbogbo ẹni tí a bí kọ́ ló padà fẹ́yàwó. Gbogbo ẹni tí Ọlọ́run bá pé ìdẹ̀ra yìí, tí Ọlọ́run bá ní Ọlọ́run pín ìdẹ̀ra yìí kàn pé à ń bímọ láyé, ó ní ìlànà tí Islam gbé kalẹ̀ fẹ́mi àti tí a gbọ́dọ̀ ṣe kíni, tí a gbọ́dọ̀ rìn lérí rẹ̀. Àwa ń bímọ, ni'matun min ni'amillahi subhanahu wa ta'ala. Inú ìdẹ̀ra ni nínú àwọn ìdẹ̀ra tó ṣe ká ní pé ó kàǹkà tọba ẹ̀dẹ́dà máa ń ṣe fún ẹrú rẹ̀. Àwọn ànábì Ọlọ́run alayhim salatu wassalam, wọ́n à jowú kankan ní ọ̀dọ̀ Ọlọ́run, wọ́n à jarán kankan lọ́dọ̀ Ọlọ́run, bí ó bá ṣe ká ní pé wọ́n à jarán pé káwọn ní owó, káwọn lókìkí, káwọn gbajúmọ̀ láwùjọ, àbí kọ́lọ́run ṣe àsìkí fáwọn, kọ́lọ́run kọ́lé fáwọn, ilá àwòṣífìlà.
Èyí nìkan ló jẹ́ ohun tí mo mú gbáyà àwọn ànábì Ọlọ́run ọba, ẹ̀sìn Ọlọ́run ọba. Báwo ni lẹ́yìn ẹ̀sìn Ọlọ́run ọba, báwo ni ọba dẹ́dọ̀ ó padà ṣe kí ni ó padà ṣe àrólé fáwọn àwọn ànábì Ọlọ́run? Wọ́n sunkún ọmọ fún ọba dẹ́dà, Ọlọ́run fún mi ní ọba, fún mi ní ọmọ. Ànábì Ibrahim la fẹ́ sọ ni, Ànábì Zakariya ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdẹ̀ra ọmọ yìí, ẹni tí ọba dẹ́dà bá bù, fa alayhi an yashkol mun'ima ala hadhihi an-ni'ma. Ẹ̀tọ́ ni, tòlàsíyà ni, ọ̀ranyàn ni lórí rẹ̀ pé kó dúpẹ́ fún ọba dẹ́dà lórí ìdẹ̀ra yìí. Gbogbo ìgbà tí wọ́n bá sì ń gbìyànjú láti dúpẹ́ fún Ọlọ́run ọba lórí pé ọba dẹ́dà fóun ní ọmọ, àbí bẹ́ẹ̀ kọ́ lérí àwọn àṣe míì tó ṣe ká ní pé ọba dẹ́dà ṣe fún sí sàkání rẹ̀, tó jẹ́ pé ogúnlọ́gọ́rùn yẹn ni wọ́n ń wá, wọn padà rí, Ọlọ́run wá ṣe sí sàkání ti rẹ̀. Istida'u li ziyada ni'am, tó kò sí tàbí ṣùgbọ́n pé ohun tó ń ti bí ń sọ ní pé ń padà ń pe àlékún níbi àwọn oore tí ọba dẹ́dà ṣe fún. Gbogbo àtà bá dúpẹ́ lórí oore tí ọba dẹ́dà ṣe fún wa, ìtumọ̀ ẹ̀ ni pé Ọlọ́run ṣàṣàlékún lórí oore yìí fún mi o. Wa hulul baraka fiha, ọba dẹ́dà mọ́ṣà jẹ́ kí àlùbáríkà rẹ̀ kí ó wọnú rẹ̀. Ìdá gbogbo ẹni tí ọba dẹ́dà bá ṣe oore ọmọ fún, ó yẹ kí ó gbìyànjú láti dúpẹ́ fún Ọlọ́run ọba, kó wá gbìyànjú láti rí àwọn ọmọ yìí lórí ìlànà ẹ̀sìn Ìsìláàmù, lẹ́yìn tí fi ń mú ọpẹ́ fún ọba dẹ́dà pé èmi ló ṣe yìí fún. Àwọn èèyàn ní ọlá jù mí lọ, Ọlọ́run ò fún wọn. Àwọn èèyàn ní ipò jù mí lọ, Ọlọ́run ò fún wọn. Àwọn èèyàn gbajúmọ̀ jù mí lọ, Ọlọ́run ò fún wọn. Àwọn èèyàn ní agbára jù mí lọ, Ọlọ́run ò fún wọn. Ọlọ́run wá ní kí oore yìí kó yà sọ́dọ̀ tèmi. A gbọ́dọ̀ dúpẹ́ fún ọba dẹ́dà. Idhan faman ruziqa bi mawludin falyahmadillah ta'ala. Gbogbo ẹni tí ọba dẹ́dà bá ṣe oore ọmọ fún, ẹ̀tọ́ ni, ọ̀ranyàn ni kó ṣe ọpẹ́ fún Ọlọ́run ọba. Idha kana sawiyan, lópin ìgbà tí ó bá ti rí pé ọmọ tọba dẹ́dà fóun, ọmọ yìí jọ òun, ó jọ ni wípé kìí ṣe pé ó jọ lérí pé nínú àwòrán àbùdá tí a máa ń dá ọmọ èdè ènìyàn, àwọn erékì tó ṣe ká ní pé ọba dẹ́dà fi tọ́ ọmọ èdè ènìyàn, tó ọmọ èdè ènìyàn fi pé ìjọmọ yìí ó wáyé bẹ́ẹ̀. Òun ni pé a bímọ ọmọ jọ wá, àwọn eríkì tí ń bẹ lára wa, ọmọ yìí ó ní gbogbo àwọn eríkì yìí, kò sì wá ní eríkì tó ṣe ká ní pé ó lè mú àléébù dání. Àwọn kan ni wọ́n bímọ, wọ́n fẹsẹ̀ kú, ọmọ yìí ò nẹ́sẹ̀. Àwọn kan bímọ, wọ́n fẹ́ apá kù, ọmọ yìí ò ní apá. Àwọn kan bímọ, ọmọ ò ní ojú, ibi àárín lọmọ ti ní ojú, ibi tó yẹ kí á ní ojú òun kọ́ lọmọ yìí ní ojú, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí a bá ti rí pé ọba dẹ́dà pé ọmọ yìí ó da ní àwòrán tó da, wala yubali dhakaran kana aw untha, a ò gbọ́dọ̀ wá sọ pé ọkùnrin máa ń fẹ́, obìnrin máa ń fẹ́, ká mọ́ lọ síbẹ̀. Ìwọ̀n tí a gbọ́dọ̀ gbìyànjú, tí a gbọ́dọ̀ tọpinpin ni pé ìjọ ọmọ tí ọba dẹ́dà fún mi, mo ti ń jẹ́ àwọn àjẹsáwò ẹ̀, ìwọ̀n tí ń jẹ́ àwọn èyíkì ara rẹ̀, ìjọba ìjọ pé. Nígbà tí a bá wo athar láti ọ̀dọ̀ ìyálàwà Aisha tí a gbà látọ̀dọ̀ Kathir ibn Ubaydin, ó ní qal kanat Aisha radiyallahu anha idha wulida fihim mawludun. Ó ní ìyálàwà Aisha nígbà tí Ọlọ́run bá ní kí wọ́n bímọ, àwọn kan náà wà ará ilé, àwọn ìbátan rẹ̀, àwọn fámílì rẹ̀, ó wá ṣẹlẹ̀ pé ọ̀kan nínú wọn bímọ. Ẹ̀rí la tas'al ghulaman wala jariya. Wọ́n ní Aisha sáà yìí béèrè pé ọkùnrin lẹ bí ni àbí obìnrin, akọ ni àbí abo, gẹ́gẹ́ bí àṣà wa tí a máa sọ. Taqul khuliqa sawiyan, ìjẹ́ ọmọ yìí ó wáyé ní àwòrán tó pé, ṣé ọmọ yóò ní àbùjẹkù níbi àbùdá? Fa idha qil, tí wọ́n bá dá lóhùn pé na'am, qalat Alhamdulillah, ọpẹ́ fún ọba dẹ́dà, rabbil alamin, ọba tí ń rí gbogbo àgbàlá ayé. Àwọn kan ń bẹ nísìn, wọ́n kàkà pé káwọn bí ọkùnrin, obìnrin ni wọ́n bí. Bàbá ó tún yarí ló tún fẹ́ yàwó mi, obìnrin náà ni. Tó bá tó wá gbọ́ pé ó tún obìnrin èkejì, ìgbà tó wọn náà tún fẹ́ ṣe kí ni, tó wọn fẹ́ bímọ, obìnrin ní tún bí, ìbínú wa ṣe kí ni, ìbínú wa gbalẹ̀.
Ọlọ́run ní pín. Èèyàn kò yí sáyé kọjá kádàrá. Èyí tó ṣe wọn láǹfààní Ọlọ́run ṣe fún ẹ. Ó dúpẹ́ fún ọba dẹ́dà pé wọ́n tẹ̀ rí. Àwọn kan ń bẹ wọ́n wá wọn rí. Àwọn kan wọ́n gbèrò pé Ọlọ́run má ṣà fún mi ní òwúrọ̀ tó bá dalẹ́ kópa. Tó bá ṣe tó sì já pé kò tẹ̀lé rí bẹ́ẹ̀ nígbà tó Ọlọ́run bá fún. Àìmá tí ì fún ló bí gbólóhùn ni. Ẹ̀rí gbogbo ohun tí ọba dẹ́dà bá ṣe fún wa ní ọmọ, nígbà tá a bá ti rí pé alhamdulillah Ọlọ́run dá ní àwòrán tó pé, falnahmadillah subhanahu wa ta'ala ala hadhi ni'am, ẹ̀rí ala hadhi ni'ma, ó yẹ kí a dúpẹ́ fún Ọlọ́run ọba lérí ìdẹ̀ra ni. Ẹ̀rí hadithu yìí athar kan tó wà mawquf. Ẹ̀rí naam, nígbà tí Ọlọ́run bá ní kí a bí ọmọ, a bí ọmọ sáyé, nínú ohun tí àwọn àfáà fi kọ́lẹ̀ tí a rí inú tírà ni pé wọ́n ní la ba'sa bitahniya. Àkọ́kọ́ náà, a bí ọmọ. Nígbà tí a ti bí ọmọ, ẹ̀rí tí a ti bí ọmọ, àwọn kankan ń bẹ tó ṣe ká ní pé ó nẹ́tọ̀ kí a gbé ṣe, àmọ́ insha Allah a padà yà síbẹ̀. Tá bá wá bí ọmọ, àtahniya bitahniyatil mawludi, fala ba'sa bitahniyatil mawludi lahu. Ẹni tí Ọlọ́run ní kí a bí ọmọ fún, èyí ni bàbá ọmọ, ká kí bàbá ọmọ kó kú oyún, kó kú àjàbọ́, èyí ni ìyá àti bàbá. Àmọ́ bàbá ni wọ́n sọ bí gan. Ẹ̀rì nítorí bàbá òun ló mọ lọ lọ́tún, ló mọ lọ lósì. Li annaha ni'matun mutajaddida, nítorí pé ìdẹ̀ra tí ọba dẹ́dà ṣe fún, ìdẹ̀ra tó ṣe ká ní pé í máa ń ṣe yọ, ẹ̀rí kì í ṣe ìdẹ̀ra tó ṣe ká ní pé í ń bẹ pẹ̀lú wa ní ìgbà gbogbo. Ẹ̀rí wa laysa litahni'a waqtun muhaddadun. Káwá sọ pé a fẹ́ kíyàn kó ewu ọmọ nígbà tí ọmọ bá wáyé, kò ní wákìtò kan. Nígbà tí ọmọ bá ti jáde, ta ti rí ọmọ, tọmọ ti wà láyé, abẹ́ sì mọ kíra wa pé ẹ kó wo ọmọ, Ọlọ́run bá ní wò, Ọlọ́run jẹ́ ó ní ọwọ́ lẹ́yìn lákọlábo. Wa qad ishtaharat ba'dul ibarat fi an ba'dihim. A rí àwọn gbólóhùn míì lọ́dọ̀ àwọn salaf salih, àwọn ẹni ìṣíwájú, kaqawla Hasan Basri, àfáwà Hasan rahimahullah ta'ala, nígbà tí ó bá fẹ́ kíyàn pé kíyàn kú wọ ọmọ lónìí, burika lak, burika lak fil mawhubi wa shakarta alwahib wa balagha ashudda wa ruzikta birah, aw baraka Allahu laka fil mawhub wa shakarta alwahib wa balagha ashudda wa ruzikta birah. Àdúrà tí a bá lọ́dọ̀ inú àwọn salaf salih kibar tabi'in, àfáwà al-Hasan a máa ṣe àdúrà yìí ní ìgbà tí ó bá fẹ́ kí èèyàn, nígbà tí Ọlọ́run bá ní ó fẹ́ kí èèyàn kú ìwọ ọmọ, a máa ṣe àdúrà yìí. Àdúrà yìí a máa rí pípọ̀, àmọ́ ṣùgbọ́n àwọn èèyàn zannan annahu hadithun minan nabi sallallahu alayhi wa sallam, àwọn èèyàn wò ká ní pé hadith láti ọ̀dọ̀ ànábì ni, walaysa hadithan minhu, kì í ṣe hadithu láti ọ̀dọ̀ ànábì ni. Ọ̀rọ̀ tó jẹ́ àdúrà tí àfáwà àgbà al-Hasan al-Basri tí máa ṣe nígbà tó bá fẹ́ kíyàn kú ìwọ ọmọ ni. Nígbà tá a bá tó rí àwọn àdúrà míì tó jẹ́ ohun tó ti dára tó mú àdúrà dání, kò sí ohun tó burú pé kí ni kí a ṣe, nítorí pé nasun pàápàá tẹ́s ọ̀rọ̀ láti ọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam níbi pé nígbà tí yẹn bá bímọ kí a ṣe àdúrà, ẹ̀rí pàtó báyìí látọ̀dọ̀ ànábì a kò rí. Nínú àwọn tí a gbọ́dọ̀ gbé ṣe lásìkò tí ó fẹ́ ṣẹlẹ̀ yìí bá ṣẹlẹ̀ pé a bí ọmọ, yustahabu ta'widhul mawludi qabla maji'ihi, síwájú kí ọmọ tó wáyé, àti máa ń wá ìdáàbòbò fún ọmọ látara àwọn ohun tí ó lè sọ ọmọ yìí mọ́lẹ̀ nígbà tó bá wáyé. Èèyàn wá ìdáàbòbò. Ẹ̀rí nígbà tí a bá wọ hadith anabi sallallahu alayhi wa sallam tí sọ fún wa pé law anna ahadakum Idha arada an yatiya ahlahu qala. Ànábì tó bá ṣe ká ní pé gbogbo yín bí tẹ́ ṣe wà yìí tí ẹ jẹ́ mùsùlùmí, tí ẹ bá lè máa sọ báyìí nígbà tí ẹ bá ti gbèrò láti súnmọ́ àwọn ìyàwó yín, tí ẹ bá fẹ́ ṣe súnà pọ̀ lọ́wọ́ ìyàwó yín. Olòmí bímọ, gbogbo ọmọ tí ń bẹ nú ẹ̀, ó bímọ tán, ó gba rètírẹ́tì ọmọ, kò máa àdúrà yìí. Ẹ rí pé inú òkùnkùn àwọn èèyàn ṣẹ̀mí òkùnkùn gan. Allahu akbar kabira. Ànábì nígbà tí ẹ bá fẹ́ ṣe súnà pọ̀ lọ́wọ́ ìyàwó yín, tó bá ṣe ká nípa bá sọ báyìí ni: bismillah, Allahumma jannibna ash-shaytan wa jannib shaytana ma razaqtana. Ẹ̀rí fa innahu, nígbà tí ẹ bá sọ gbólóhùn yìí, Allahumma jannibna ash-shaytan wa jannib shaytan ma razaqtana, gbólóhùn yìí bí tó ṣe fúyẹ́ léyé ara, Ànábì nígbà tí ẹ bá sọ, fa innahu, Ànábì ní in yuqaddar baynahuma, tọ́lọ́wọ́n bá ní pé kíkádàrá Allah subhanahu wa ta'ala kó jẹ́ kó ṣẹlẹ̀ pé ọmọ wáyé láàrin wọn, fa innahu in yuqaddar baynahuma waladun fi dhalik, tọmọ bá wáyé láàrin wọn látara ìṣẹ̀lẹ̀ tó wáyé yìí nígbà tí wọ́n bá sọ, lam yadurruhu shaytanu abadan, wọ́n ní ohun tí ń jẹ́ ṣètọ́nì kò ní ní ọmọ yìí lára, kò ní kó ìnira bá. Tó túmọ̀ sí wípé wàhálà tí ń kan olòmíì, ìṣòro tó olòmíì ń bẹ nínú rẹ̀ ní òní, àwọn bàbá àti ìyá wọ́n lè jẹ́ sábàbí o. Èyí náà wá túmọ̀ sí pé afẹ́fẹ́ ìyá àti bàbá lódì o. Àìmọ̀ ló sún wọn débẹ̀ o. Ìwọ ni kò má jẹ́ àfẹ́ra, kò lọ kọ́ Kùránì, ìwọ̀n tí ń jẹ́ àwọn afkar, àwọn ìrántí, àwọn àdúrà tí yẹn máa ń ṣe, afkar sọ̀bá wal masa, èyàn máa ń ṣe ní àsùbá, èyàn máa ń ṣe ní ẹ̀yìn àlásàrì. Àwọn ní ká lọ kọ́ Qur'an, ká gbìyànjú ká máa kà á gbà gbogbo. Èyí náà máa jẹ́ ìdáàbòbò fẹ́mi àti yín. Ìwọ̀n tó ìyá àti bàbá ò bá gbé ṣe, ọ̀nà tá fi ṣe sìdìhákẹ́ ẹni, tá fi ṣe rattraper ẹni. Ká máa lọ sọ pé nísìnyí ìyá àti bàbá ìṣòro tí mo ní à ó já sí wípé ìgbà tí wọ́n fẹ́ ṣe kinní ọ̀hún lánàá tí wọ́n fi bí mi sáyé, wọn àwọn ti ṣàdúà ní wàhálà fi ń kàn mí. Èmi ò sọ bẹ́ẹ̀ fún ẹ o, o sì ní ráfà tó tọ́ tí ó sọ bẹ́ẹ̀ fún ẹ o. Àìmọ̀kan ló sún wọn débẹ̀. Àwọn kan ń bẹ tí wọ́n náà ṣe nínú àìmọ̀kan sí àwọn ọmọ kọ́lọ́ mọ́ tọpinpin wa nínú àwọn nǹkan mi tí a ti síwájú ni ẹ̀rí. Àmọ́ wá dára, àwa ti wá dàgbà àti wá mọ̀ kan tó tọ́, èyí tí ò tọ́. Àdúrà yẹn jẹ́ àlọ́kọ àdúrà yìí nígbà tí a bá wò hadith kan tó ṣe ká ní pé a rí inú tírà wa Imam Muslim rahimahullah ta'ala. Jàmá mùsùlùmí, ní ohun tí a fẹ́ bákan náà, yustahabu ta'widh al-mawlud wa ruqyatuhu ba'da maji'ihi. Nígbàtí ọmọ bá wáyé, a ní ìdáàbòbò tí a àwọn kan tí Islam gbé kalẹ̀ fún wa tó máa jẹ́ ìdáàbòbò fọ́mọ yìí, àti rúkìá, ká ṣe rúkìá fún ọmọ lẹ́yìn ìgbà tí ọmọ bá wáyé, síwájú kó tó wáyé nìyẹn. Yàtọ̀ sáwọn ìlànà kan tí a bá lọ́dọ̀ ara wa, olóyún bá fẹ́ jáde lálẹ́, a ṣẹ̀ṣẹ̀ wá ní kó mú pèlì kó fi sẹ́nu aṣọ, àbí bẹ́ẹ̀ kọ́ kó mú yẹ̀pẹ̀ kó fi wé aṣọ. Ìlànà tí ò bu, ìlànà tí ò wọlé ni. Àwọn èèyàn ò ṣe, ṣé ọmọ wọn ò kú? Èyí ni wàá mọ́mọ́ dá níbí. Kádàrá ti ń bẹ, ẹjẹ́ àrìn lè ìlànà tí ọba dẹ́dà gbé kalẹ̀ fẹ́mi àti yín náà ni ìrọ̀rùn wa, òun làlàáfíà wa, òun ló já sí pé a fi lò ṣẹ̀mí kan ṣe pé kí ni ìṣẹ̀mí tó yáyì. Bí bẹ́ẹ̀ kọ́, èèyàn ó kà lólé ayé játijàti ni. Èèyàn ó mọ òwò ká ní pé àwọn kan ń sè òun ni, wàláhì òun ní í ṣe ra rẹ̀. Ẹni tí ń jáde pẹ̀lú abẹ́rẹ́ aboyún, wọ́n ní ká aboyún tó jáde kó má bẹ́rẹ́ sára, ibo la ti gbé rí? Aboyún kó tó jáde kó mú yẹ̀pẹ̀ kó bù ú kó so métí aṣọ, ibo la ti gbé rí? Àbí kó mú òkúta kó so sétí aṣọ, ibo la ti gbé rí? Wa annahu kana rijalun minal insi ya'udhuna bi rijalin minal jinn fazaduhum rahaqa. Àwọn kan ń bẹnu àwọn ọmọ èdè ènìyàn tó ṣe ká ní pé àwọn bá fẹ́ wá ìṣọ́, wọ́n máa ń wá ìṣọ́ lọ́dọ̀ wọn àlìjànú pé kí àlìjànú kó dáàbò bò wọn. Àlìjànú ò ní ohun tí ó ṣe fún yín, ló lékún ìṣòro yín ni.
Àwọn àkóhùn ní máa ṣe àyàfi kí wọ́n máa tẹ̀rẹ̀ sínú fákù àìní ni ló padà. Ọ̀pọ̀ náà wọn tí wọ́n ń ṣe nǹkan yìí, wọ́n yìí ní lọ́wọ́, jíjẹ mímu mọ́ ṣòro fún wọn ni. Nítorí pé èèyàn ò lè máa rìn nínú ẹbọ kó ní ìdàgbàsókè nínú ìgbésí ayé rẹ̀. Ẹbọ ni a gbọ́dọ̀ lọ jákulẹ̀ ni, a gbọ́dọ̀ fi ilẹ̀ ni. Tí èèyàn bá kú lérí yìí ni, Ọlọ́run ní gbà bọ̀yàn. Naam, yustahabu ta'widul mawlud wa ruqyatuhu ba'da maji'ihi. Bákan nínú ohun tí a fẹ́ fún ọmọ ìdí nínú nígbà tí ọmọ tuntun bá wáyé, ká gbìyànjú láti kíni, láti wá àwọn ọ̀nà tí a fi lo ìdáàbòbò fún, ìdáàbòbò tó tọ́ nínú ìlànà wa ruqyatuhu, ká ṣe rúkìá fún ba'da maji'ihi mina Shaitan, níbi aburú èṣù, wala ayn, àwọn olójúkójú, fa inna ayn al-ayn wa hasad al-hasid asra ilayhi. Nítorí pé ojúkójú a tètè máa ń mú ọmọ kékeré. Àwọn ẹlẹ́gàn bá ń bẹ tí wọ́n bá rò kan tí ò sí, ń tètè máa ń mú ọmọ kékeré, ń máa ń yá mú ọmọ kékeré. Òun làwọn kan fi wò náà fi gbé ìkankan kalẹ̀ pé àwọn ní ètò táwọn máa ń ṣe fáwọn ọmọ nígbà tí ọmọ bá wáyé, lẹ́yìn tí fi ń ṣe ìdáàbòbò fọ́mọ. Wàhálà ni jàmá mùsùlùmí, wàhálà ni, kò sí kankan bẹ́ẹ̀. Gbogbo ìjẹkújẹ táwọn fọmọ jẹ, wàhálà ni. Gbogbo ìjẹkújẹ táwọn fọ́wọn ìyá ọlọ́mọ jẹ, wàhálà la kó wọn sí. A kà ń nira wa lára ni. Èèyàn ní padà ṣe kó bá rẹ̀ níbò táyọ̀ o, ló padà bá rẹ̀ bò tèfò ni. Nítorí pé kì í ṣe ìlànà Ọlọ́run ọbọ̀ ò gbé ìlànà bẹ́ẹ̀ kalẹ̀ fún wa táfìlù gbé sáyé ra wa. Àwọn òyìnbó bímọ, kí ni wọ́n ń lò? Ṣé wọ́n ń débi tí wọ́n ń dé ni? Pẹ̀lú pé wọ́n nẹ́sìn àmúlùmọ́là táwa ṣe bí kò gbéra débì kan. À ń ṣẹ̀sìn Ìsìlámù, àtúndàtọ̀ òun mọ̀. Àbáfẹ́ ṣẹ̀ṣẹ̀ jẹ́ àṣẹ̀sìn ká dúró dé níbi ẹ̀sìn wa tá fẹ́ ṣe. Àwa Ìsìlámù ni wa, udkhulu fi silmi káfà. Àbáfẹ́ wọnú Ìsìlámù, ẹ̀já wọnú Ìsìlámù tapá tẹsẹ̀. Ẹ má já wọnú Ìsìlámù kí òjijì wa kó tún mọ bẹ nínú ẹbọ. À ń ṣètùtù lé, kò sínú ìlànà. Àwọn kan ń bẹ nígbà tí wọ́n bá bímọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ní ara o, ẹni tó bá wọ̀ kan pípa o kò gbọ́dọ̀ gbé ọmọ o. Níbo? Ìlànà wo nìyẹn? Ìlànà nábì ní àbí ìlànà ta ni? Ànábì wo tí ọba dẹ́dà tó ránṣẹ́ yìí wá lọ́tọ̀ tó wá fún ní ìrò nípa èyí ni pé ẹni tó bá wọṣọ pípa o kò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ gbé ọmọ. Ìlànà ẹ̀sìn pé ayé mùsùlùmí, ẹ̀sìn hàn kàkẹ́ wàlìjánà, ẹsẹ̀ kan bàtà ẹsẹ̀ kan jìgá láti fi wàlìjánà ni. Jàmá mùsùlùmí, ẹja kíyèsí ra wa o, ẹja kíyèsí ra wa. Ìdán wàtàwíd wàrúkọ khayru tahsin lahu min hadhi siham al-khabitha. Gbogbo àwọn ọ̀nà tí a ń gbà yẹn kìí ṣe ìlànà. Ìlànà tó tọ́ ní pé kí ni ká wá ìdáàbòbò fọ́mọ, ká ṣe rúkìá fún òun náà ni ọ̀nà ìdáàbòbò tó tọ́ tó ṣe ká ní pé kí ni ló kó ayọ̀ kó níbi ọfà aburú tí ń jẹ́ ọfà àwọn olójúkójú àtàwọn eléròkérò. Falyuqra alayhi suratul ikhlas, ẹjá maka suratul ikhlas, àwọn mu'awwidhatan, suratu qul, suratul falaq, suratul nas, wa ma tayassara min al-adhkar. Ìwọ̀n tó bá rọ̀ wá lọ́rùn nínú adhkar, ẹjá maka lé fáwọn ọmọ wa. An Ibn Abbas radiyallahu anhuma, èyí tó wá látọ̀dọ̀ Ibn Abbas radiyallahu anhuma, kí ìyọ́nú Ọlọ́run balẹ̀ bàbá àti ọmọ. Wọ́n fi yé wa pé nínú àwọn adhkar tí a bá látọ̀dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam, òun ni pé Ànábì a máa, Ànábì yu'awwidhu al-Hasan al-Hussein, Ànábì a máa wá ìṣọ́ fún Hasan àti Hussein, ẹ̀gbọ́n àbúrò ni wọ́n, wọ́n yé ṣe ìbejì. Ànábì máa sọ yaqul u'idhukuma bi kalimatillahi tamma tamma min kulli shaytani wa hamma wa min kulli ayni lamma. U'idhukuma bi kalimatillahi tamma min kulli shaytani wa hamma wa min kulli ayni lamma. Ànábì máa ka àdúrà yìí fún àwọn Hasan àti Hussein nígbà tó bá gbé wọn. Bẹ́ẹ̀ náà nígbà tí wọn náà bá gbé ọmọ tó jẹ́ ọmọ òpóòlù tí ẹ ṣẹ̀ṣẹ̀ bí, ẹ ní ìkankan tí ẹ fẹ́ ṣe, àdúrà yìí náà lẹ fẹ́ ṣe, lẹ́fi wá ìdáàbòbò fáwọn ọmọ yìí níbi gbogbo ohun tí ń jẹ́ aburú èṣù àtàwọn olójúkójú. Ànábì máa ń sọ báyìí, inna abakum, inna abakuma, inna abakuma Kana yu'awwidhu biha Ismaila wa Ishaqa. Inna abakuma kana yu'awwidhu biha Ismaila wa Ishaqa. Ànábì a máa sọ fún wọn pé dádájú bàbá ẹ̀yin méjèèjì El-Hasan al-Hussein, bàbá Hasan àti Hussein tí ń jẹ́ Ànábì Ibrahim alayhi salatu wassalam. Ẹ̀rí bàbá wọn Ànábì Ibrahim ni wọ́n sọ bẹ́ẹ̀. Bàbá ńlá wọn ni, bàbá ńlá, a mọ̀ pé bàbá àgbà mi, ẹ̀rí bàbá ńlá ni a ń pè bàbá. Ẹ̀rí pé a máa fi wá ìṣọ́, ẹ̀rí a máa wá ìṣọ́, a máa fi dáàbò bo àwọn ọmọ rẹ̀ méjèèjì Ismail àti Ishaku. Àwọn méjèèjì ló dáàbò bò wọn níbi kíni, níbi wàhálà ihun tí ó lè tọwọ́ èṣù àtàwọn olójú ibi, àwọn olójúkójú. Ẹ̀rí nínú ohun tí a gbọ́dọ̀ tán ìmọ̀ ni wípé àwọn adíyàn yìí, àwọn àdúrà yìí, ẹ̀tọ́ ni, ọ̀ranyàn ni fún gbogbo ẹni tí ń bímọ kó lọ kọ́, kó lọ kọ́, ká sì gbàfà àbí ká lọ lé kéwú, ó dára léyìí tó pọ̀. Àsìkò sí yìí, nígbà tí èèyàn kan bá ní pé òun ò ké mọ̀ mọ́, òun ò ké mọ̀ ohun tí ń jẹ́ ìmọ̀ Al-Qur'ani, abáríyàn láyé lónìí tó mọ̀ Al-Qur'ani, òun ló fi pòfo jùlọ. Kódò ó kòfo, ó ròfo. Nítorí pé ohun tí kò yẹ kí á dì mọ́, òun làwọn òyìnbó gbélé wa lọ́wọ́. WhatsApp, salamu alaikum, Assalamu alaikum wa rahmatullah ní mọ́sálásí, pọ̀tábù ni. Àfẹ́ wa ní tàn, tá bá lè já inú tàn wá ibà tí a bá lè já kúlẹ̀, ká ṣe kí ni, ká dì mọ́ ohun tí ń jẹ́ Kùránì, kí á mọ̀ Kùránì ká, orí ní fẹ́mi àti yìí. Wàláhì. Nígbà tá a bá mọ̀ Kùránì ká, àwọn ohun tí ń jẹ́ àwọn àkárì ló rọrùn fún wa láti mọ̀ ká, láti ti máa ha. A mọ̀ mọ̀nà tó ṣe ká ní pé báwo ló, kí ló kàn, kí ni a fi ṣe, kí ni a fi dáàbò bò àwọn ọmọ wa níbi àwọn ẹ̀mí kẹ́mí, kí ọba dẹ́dà kí ó jọ, kí ó ṣe gbogbo ìjọsìn wa yìí, àwọn pípẹ́ fa kó ṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan. Ọlọ́run mọ́ṣáàjì kí wọ́n yè, kí wọ́n yanjú. Ọlọ́run má jẹ́ àyàn kú. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah الواحد القهار، والصلاة والسلام الأتمان الأكملان الأبدان السرمدان على رسول الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún ọba dẹ́dà, ọba àṣọ tá a kì í fi méjì ròyìn, ọba tó dádúró fún ara rẹ̀. Báyìí náà ni a wá ṣe ìkẹ́ ìgẹ̀ tó péye fún aṣíwájú ẹ̀dá, ẹni tí a fi ẹ̀sìn rán, tó wá jẹ́ tòlà sí àfẹ́mi àti yín pé kí á tẹ̀lé, ká tò lẹ́yìn Ànábì sallallahu alayhi wa sallam. Ìkẹ́ ìgẹ̀ bákan náà lẹ́yìn àwọn sọ̀hábà rẹ̀, ìkẹ́ ìgẹ̀ lẹ́yìn àwọn tábìín wa atba tábìín, ìkẹ́ ìgẹ̀ lọ́wọ́n ọba lẹ́yìn gbogbo àwa mùsùlùmí tí a fi ìlànà wa fi ṣe ìlànà Ànábì, a sọ ìlànà wa, a sọ ìlànà Ànábì di ìlànà wa. Nítorí pé gbogbo ohun tó bá jẹ́ ìlànà mùsùlùmí láyé, gbogbo ohun tí ń jẹ́ ìlànà mùsùlùmí láyé, ó gbọ́dọ̀ jẹ́ ìlànà tí ẹ̀sìn tí ó fọwọ́ sí. Mùsùlùmí bá ní ìlànà tèmi ní, bí tèmi ó ṣe ṣe tèmi ní, ẹbí pé Bí tí o ṣe ṣe tìwọ nìyẹn, ṣé ẹ̀sìn tó o sìn ó ní kó ṣe tìwọ bẹ́ẹ̀? Tí bá ti wọ́n ń sọ pé à tẹ̀sìn nìyẹn, àní bí tèmi ó ṣe ṣe tèmi ní, ẹ fura sí Ìsìlámù ẹ̀, Ìsìlámù ẹ̀ kò káàtó. Gbogbo ohun tí ń ṣe mùsùlùmí láyé, Ìsìlámù wa náà la fi mọ̀ wọn. Wallah, a ní ìkankan. Nítorí pé a fẹ́ akọ̀, a padà lọ jábọ̀ fún ọba adẹ́dà ní ọjọ́ ọjọ́ kan, ìjọ iná ló ṣókùnkùn sẹ́mi àti yín. Àwa la ga jùlẹ̀ lọ lónìí, là ń tẹ̀lé, là ń rìn lórí ilẹ̀. Tó bá di ọ̀la, ọ̀la tó ṣe ká ní pé èmi àti ẹ á padà má, ilẹ̀ ó padà ga jù èmi àti yín lọ. Wa sawfa tus'al amma fa'alta fil hayati dunya. Ó wá padà bí ẹ́ nípa ohun tó gbélé ayé ṣe. Gbogbo àníbí tèmi ó ṣe ṣe tèmi náà nìyẹn, èyí ó padà tú níwájú Ọlọ́run ọba dẹ́dà. Náà ni pé gbogbo ohun tí ń jẹ́ ìlànà mùsùlùmí àtàwa tá à ń ṣe mùsùlùmí tí a fẹ́ yìí ìlànà mùsùlùmí tó sín ni pé gbogbo ohun tí wọ́n bá bi wá pé ṣé ìlànà Ọlọ́run ọba lẹ fi ń ṣe ni àbí ìlànà tí ẹ wá bá ní agbègbè yín. Ẹ̀tọ́ mùsùlùmí ni kó ní ìlànà Ọlọ́run ọba lèmi ó fi ṣe tèmi, kì í ṣe ìlànà tí mo wá bá nínú agbègbè mi, kì í ṣe ìlànà tí àwọn bàbá fi lẹ̀ fún mi. Rárá. Jàmá mùsùlùmí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bára wa sọ níbi àlàyé nípa ọmọ tí a bí, kí ni Ìsìlámù sọ nípa rẹ̀, àwọn ìdájọ́ olóró pọ̀ mọ́. Ibi tí a dé nínú abala wa àkọ́kọ́ òun ni pé Ànábì sallallahu alaihi wasallam a máa ń gbé Hasan àti Hussein, a máa wá ìṣọ́ pẹ̀lú àwọn gbólóhùn Ọlọ́run ọba tó pé, àwọn sífà Ọlọ́run, ìròyìn Ọlọ́run, àwọn orúkọ Ọlọ́run àti gbogbo ohun tí ń bẹ nínú àwọn kútùbù munazzala, àwọn tírà tí ọba dẹ́dà sọ̀ kalẹ̀ sí àwọn ànábì Ọlọ́run ọba dẹ́dà, àwọn òròyìn tí ń bẹ nínú ẹ̀, ànábì àfi máa ń wá ìṣọ́ fún àwọn ọmọ ọmọ rẹ̀. Bàbá mélòó ti gbé ọmọ ló wá ìṣọ́ fọmọ? Àyàfi ká mọ so èso kí èso fọmọ. Wọ́n so wọ́n dè mọ́mọ́ lára bíi pé fàdé yìí ní lọ, wọ́n sì pèrè àwọn mùsùlùmí. Láláì má jẹ́ fàdé yìí, láláì má jẹ́ àbíjà, gbogbo kan ó padà gba ọmọ. Bí tí wọ́n ṣe so mọ́rùn ni wọ́n so mọ́ abẹ́, gbogbo ẹ̀ ni wọ́n so. Kí lẹ so? Wọ́n náà wọ́n so kẹ́ ẹ̀yìn. Ẹ̀yìn wọn bẹ gbáyà ni. Tá bá lọ fàmásì, wọ́n bá ní ká pa kan sẹ́yìn, ibo ni á pa sí? Eré ẹ̀yìn lá pa sí. Ẹja ṣe làákàyè ohun bí ohun tá à ń ṣe. Jàmá mùsùlùmí, gbogbo ìlànà yìí kì í ṣe ìlànà mùsùlùmí, ìlànà tí a bá lọ́dọ̀ wọn kan ni. Àwọn bàbá wa, láwọn bàbá bàbá tí wọ́n bí wa, ìpìlẹ̀ wọn léyìí tó dájú lọ́dọ̀ Yorùbá kì í ṣe ìlànà Ìsìlámù, wọ́n gba Ìsìlámù ni. Àmọ́ bí tí ẹ̀sìn náà ṣe yé wọn ní àkókò náà ni wọ́n lò ó lórí pé kí ni ìwọ̀n tí ń bẹ lọ́dọ̀ tí wọn kí Ìsìlámù tó dé, àwọn ò fi ilẹ̀. Ilẹ̀ tí wàá mọ́ lónìí o. Ìlànà tí wọ́n ń bẹ yẹn, tí wọ́n ń lò lánàá, bí tí wọ́n ṣe yé wọn mọ́ làwọn ṣe lò tí wọn. Ó ṣeé ṣe kí Ọlọ́run mọ́ tọpinpin wọn. Ìwọ ti gbọ́ wáàsí nísìnyí o. Ò gbọ́ wáàsí pé ìlànà yẹn, ìlànà tí ò dáa ni o. Ẹ jẹ́ gbé ìlànà yẹn kalẹ̀. À ń so kan mọ́mọ́ lára. Àwọn kan nígbà tó ọmọ bá fẹ́ yọ erí, ọmọ bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ àkọ́kọ́, ó bẹ̀rẹ̀ léyìí kí ni ọmọ fẹ́ ṣe kí ni, erí fẹ́ bọ́ ọmọ jà. Wọ́n wá gbé ìkankan sí ọmọ lérí, kò jọ ẹ̀yìn ìṣasùn kòkò, èyí ní wà dúdú rẹpẹtẹ, wọ́n dá lọ́mọ lérí, ọmọ onílé mi. Àwọn oníṣẹ́ ìlera wọ́n fi yé wa pé gbogbo ọmọ tí a bá bí, ìwọ̀n tí ń jẹ́ ọpọlọ ẹ gbọ́dọ̀ fẹ̀mí, ó gbọ́dọ̀ fọ̀mí, kọ́ ọpọlọ tó fẹ̀mí, ó gbọ́dọ̀ gbérí àwọn ohun tí ń jẹ́ ìpele kan. Inú àwọn ìpele tí máa ń gbà yẹn la fi máa ń ní rí bọ́mọjà kankan ò jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ nígbà tá a bá ń sọ fáwọn kan ló máa ṣe kí ni, wọ́n máa rí bá kan. Wallah, kò tó wàhálà tá gbé síra wa lára yẹn, tí a dà síra wa lára yẹn, eruku wàhálà yẹn ti pọ̀ jù, kò tó.
Wallah, kò tó. Èrí àádì ìkan tó wọ̀ ọ̀dì náà ni simple as the ABC. Ihun tó padà ṣe yẹn náà ni kò sẹ́ni tó fẹ́ wá tó ṣe ká ní pé kò ní gbé afárá yẹn, ọ̀kan lè ju ọ̀kan lọ. Àmọ́ pé àwa bímọ kan kò wá ní nígbà tó fẹ́ dàgbà tó bá fẹ́ fọmé ihun tí ń jẹ́ eré yẹn, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ ní kíkẹ́ ẹnu. Tí ò bá ní kíkẹ́ ẹnu, ọmọ yóò gbádùn, àlàáfíà ò tí ì wọ ara ọmọ yẹn. Ọ̀nà tí ọmọ yóò fi ní àlàáfíà ibi eré rẹ̀, ọ̀nà náà nìyẹn. Àwa sódì kan mi, àwa lọ wọ ẹbọ lọ lórí ranran olómi tibẹ̀ ó jágbé sọmọ kékeré lérí. Ah, Allahu akbar kabira. Ẹ wò gbésí ayé ẹ akó bẹ̀ gan nísìn, ọbẹ̀ rẹ̀ lérí ẹyín, wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n wọ́n ọ̀ká akó bẹ̀ lérí ẹyín, ọmọ fẹ́ sọ̀rọ̀, wọ́n jágbẹ́rẹ́ sí. Kí la fi ń wá ọmọ tó ṣe ká ní pé ọba dẹ́dà ti pé ohun tí ń jẹ́ ìbùbù ẹ̀ láti ìgbà tó ti ní oṣù 4 inú ìyá rẹ̀? Kí la wọ́n kiri? Nínú àwọn tó ṣe ká ní pé a tún máa ṣe nígbà tí a bá bímọ tí ò wọlé, wọ́n ní pé at-ta'dhin fi udhni al-mawlud, àni la tasbut fi ta'dhin fi udhni al-mawlud sunnatun ani nabi sallallahu alayhi wa sallam. Kò wọlé, kò fẹsẹ̀ múlẹ̀ ààrí pé ká pè òun sí ọmọ létí, kò sínú súnà láti ọ̀dọ̀ anábì sallallahu alayhi wa sallam. Hadith wáyé, lakinnahu hadithun da'if. Ahadithu da'ifa ni àwọn hadith gbogbo tó wà nínú tó sọ̀rọ̀ ní pé ká pè òun sí ọmọ létí ọ̀tún. Àwọn ahadith kan ni tí ó fẹsẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ anábì sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Imam Albani, Sheikh Albani, ó ní gbogbo ìgbà tóun bá tó ń gbé hadith gbé kóun tó gbìyànjú láti mọ̀ wò, òun máa rí pé àwọn kan níbi lílẹ̀ wọn tún ní agbára ju ara wọn lọ, nǹkan ní agbára níbi lílẹ̀ ni. Èyí hadith ò wáyé bẹ́ẹ̀. Ìgbìyànjú àwọn àáfàá kan ni wọ́n sọ fún wa pé tẹ bá pè òun sí ní ọ̀tún, ẹ bá pè òun sí ní etí ọ̀tún, ẹ gbé kámọ̀ sí ní etí òsì. Hadith kan wáyé níbi ká gbé kámọ̀ sí ní etí òsì, ìgbìyànjú ni. Hadith wá wáyé níbi ká pè òun sí ní etí ọ̀tún, hadith tó fẹsẹ̀ múlẹ̀ ni. Hadith tó fẹsẹ̀ múlẹ̀ nínú ṣẹ̀ríyà wa, nínú ẹ̀sìn wa, a kì í lò, nítorí pé kí ni ogúnlọ́gọ́rin hadith tó wà sọ̀híhà tó fẹsẹ̀ múlẹ̀ tá àti ìlò ṣé dọ̀yìn fúnra ṣẹ̀ṣẹ̀ máa wá ẹ̀rí. A ní fàkúlù ahadithi alwaridati fi ta'dhin hina alwilada, gbogbo hadith tó wáyé nígbàtí níbi pé ká pè wọn sí ọmọ létí nígbàtí a bá bí ọmọ, wọ́n ní da'ifa, hadith tó lẹ́ni, bá da'fuha shadidun, wọ́n ní kódà lílẹ̀ rẹ̀ ó panké, ó bù háyà. Ẹ̀rí nínú àwọn tí a fẹ́ bákan náà kí a ṣe nígbà tí a bá bí ọmọ, yustahabu tahnikul maulud wa du'a'u lahu bil baraka. A fẹ́ kí a gbìyànjú pé ká mú tí ń jẹ́ tamru, ẹ̀rí èso dàbídù, ẹ̀ kíyàn jẹ, tíyàn bá jẹ kíyàn wá mú sí ọwọ́, kíyàn fi mú ọmọ, kíyàn fi gbó ẹnu ọmọ, gbogbo ẹnu ọmọ, kíyàn fi gbó ẹnu ọmọ báyìí, kíyàn fi gbó, kíyàn fi kíní rẹ̀. Ẹ̀rí min dakhil famihi, nínú àwọn ẹnu ẹ̀. Wa amma waqtuhu fa huwa ba'da al-wilada. Ìdán àkókò tí a máa ń ṣe òun náà nígbà tí a bá ti bí ọmọ lẹ́ẹ̀kan náà, qabla irda'ihi, ṣíwájú ká tó fún ní ọyàn mu. Ẹ wò lànà, nígbà tí a bá ti bí ọmọ síwájú ká tó fún ní ọyàn mu, kó wá já sí pé ìkan àkọ́kọ́ tó wọ ọmọ ní ẹnu òun náà ní adùn, kó wá fi adùn fi lo ìgbésí ayé rẹ̀ títí ló fi ṣe kíni, ló fi lọ. Nítorí pé kò sí bí tá ṣe pẹ́ láyé, a lè gan mọ́lé ayé, á padà lọ yìí náà ni. Ẹ̀rí. Àmọ́ inú àwọn àṣà tó ṣe ká ní pé a bá ní pé lẹ́yìn ìgbà tí ọmọ bá ti mú ọyàn bù ṣe, tó ti wá di pé wọ́n fẹ́ kó ọmọ jáde yíyọ súná, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbọ́mọ wá, gbọ́mọ wá síwájú gbogbogbò, wọ́n náà fẹ́ ṣe tàhníkì fọ́mọ, àwọn fẹ́ fún ọmọ, àwọn fẹ́ fún ní oyin sí ẹnu. Ibo la ti gbé yìí lọ́dọ̀ ànábì? Ibo la ti gbé yìí? Ẹ àwọn òsáà fẹ́ pàṣẹ inú ẹ̀sìn wa. Èyí tó ṣe ká ní pé ó fẹ́ ó wáyé tí a ní a tún fẹ́ ṣe, a tún ṣe ṣe. Èyí tí ò wáyé, a fi kú ẹ̀sìn. Ìjọ la fẹ́ pàṣẹ inú ẹ̀sìn wa?
Su'ila Sheikh Ibn Baz an dhahab bil atfal ila al ulama ay pé tahnik, yani at-tahnik. Àwọn àáfàá yapa, àwọn àmì lọ síbi pé inú àwọn kan tí a ṣàlẹ́ṣà fún ànábì ni tí a ò gbọdọ̀ sọ, èèyàn kó wọn gbọdọ̀ tó sọ pé òun fẹ́ mọ ṣe lẹ́yìn ànábì sallallahu alaihi wasallam. Àwọn èèyàn sì sí, àwọn olùmí sì sí, wọ́n sílẹ̀kùn ẹ̀ lẹ̀ pé lẹ́yìn ìgbà tí ànábì kú gan lára, kò báàdì kí a ṣe tahnik. Lọ́dọ̀ wọn tí wọ́n lọ síbi pé a lè fún ọmọ, a lè jẹ ohun tí ń jẹ́ èso dàbídùn, ká wá yọ lẹ́nu, ká wá fún, ká wá fi kín ẹnu ọmọ. Ẹ̀rí ìgbà tí wọ́n bi Sheikh Ibn Baz nípa kìíní ìpè ìjẹ́ àlè mọ́ gbé àwọn èèyàn lọ sọ́dọ̀ àwọn olùmọ̀ láti lọ ṣe irúfẹ́ ìkan báyìí, famana adhalik, Sheikh wa kọ̀ fún wọn pé ẹ má ṣe irúfẹ́ kan bẹ́ẹ̀. Ẹ̀yí àni qal yani at-tahnik liyuhannikhu abuhu, ay liyuhannikhu abuhu, ay aw ummuhu. Àwọn tí wọ́n gbọ́dọ̀ ṣe irúfẹ́ ìṣe yìí, òun náà ni bàbá àti ìyá kí wọ́n ṣe, kí wọ́n má gbé lọ sí ọ̀dọ̀ olùmọ̀ kan, nítorí pé kọ́lọ́mọ́jẹ́ a máa burú. Tó bá gbé lọ sọ́dọ̀ olùmọ̀ kan tó ṣe ká ní pé ó wá dàgbà, wọ́n ń ṣe régbèrègbè, wọ́n ní àhẹ́n ọ̀dọ̀ lágbájá lẹ gbé lọ, ẹ má gbé lọ́dọ̀ lágbájá o, ṣẹ́rá àwọn ọmọ tí ẹ kó lọ́dọ̀ ọ̀dọ̀ rẹ̀ tó ṣe ká ní pé kádàrá Ọlọ́run bá ti gba wájú. Ẹ̀rí àfẹ́wọ̀n sọ fún wọn pé summa qal law futiha babu tahnik latawassa an-nasu fihi. Nígbà tí a bá ṣílẹ̀kùn rẹ̀ lẹ̀ fáwọn èèyàn, àwọn èèyàn wọn ní fẹ́ sọ pé nígbà tí wọ́n bá ti bímọ báyìí, táwọn bá ti ṣe owó fẹ́ ṣe yìí, wọn ní fẹ́ ní àlàáfíà. Ẹ̀rí àwọn yóò wá sọ wọn di wàlíyí Ọlọ́run ọba nígbà tí wọ́n bá rí pé àwọn ṣe owó fẹ́ kan bẹ́ẹ̀, tọ́lọ́run wá ní kọ́mọ yìí àlùbáríkà ó ṣe kí ni ó wà nínú gbèsè ayé. Ohun táwa sì mọ̀ lálùbáríkà ni pé ọmọ yìí náwó, ó tán, ó náwó, òun làlùbáríkà. Òun lẹ́mọ̀ gbọ́ wọn ni àfáàní ó kí òun dáadáa o, àmọ́ kò ní àlùbáríkà. Kí ló fà á tí ò fi ní àlùbáríkà? Kò náwó. Ṣe owó nísìn ó wá túmọ̀ sí wípé tí yóò bá náwó nísìn, ó túmọ̀ sí wípé èèyàn ní àlùbáríkà? Subhanallah karim, Allahu akbar kabira. Ẹgbẹ́ olówó kò ní gbádùn ọkàn. Àìmọye ẹni tó náwó tó sùn tó hàn hun, olówó mélòó ní sùn nínú ilé rẹ̀? Ẹ̀rí kódà gan lára ilé tó kọ́ gan lára náà, àwọn ilé tó kọ́ gan lára kò ní fẹ́ jẹ́ ẹmọ yàrá tó sùn gan lára. Ẹlòmíì ń bẹ, àwọn ilé tó kọ́ gan lára, ẹ ní fẹ́ mọ ilé tó fẹ́ sùn gan lára. Kí ni Musa wàhálà tó fọwọ́ wá. Naam, nínú àwọn tí a fẹ́ bákan náà, yustahabu tasmiyatul mawludi fil yawmil awwal minal wilada. A fẹ́ bákan náà pé èèyàn lè sọ orúkọ ọmọ níjọ́ tí èèyàn bí ọmọ. Èèyàn lè sọ níjọ́ tí èèyàn bí ọmọ. Wa tajuzu ba'dahu hatta al-yawmi sabi. A lè sọ níjọ́ tó tẹ̀lé bákan náà títí fi dijọ́ keje. Ìjọ́ méje la máa ń kó ọmọ jáde, àìkó ọmọ jáde níjọ́ mẹ́jọ. Ẹ jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀ yìí, ìjọ́ méje ni a máa ń kó ọmọ jáde. Lópin ìgbà tí a bá bímọ ní ọ̀sán òní tí a ti wọ mọ́gíríbì, àpèjúwe nísìn, mọ́ wàá jọ jímọ̀ nísìn, mọ́ bí ọmọ ní ọ̀sán jímọ̀, mọ́ ń bẹnu jímọ̀ ni, tí mọ́gíríbì ò tí ì tó, ìjọ àlàmísì níṣe kí níṣe súnà. Ìjọ àlàmísì níṣe súnà. Tí mo bá ti wọnú mọ́gíríbì, ìjẹ́ ìjọ jímọ̀ níṣe súnà, nítorí pé ìgbà tí mo ti wọnú mọ́gíríbì yẹn, mi tó sínú ìjọ jímọ̀ nínú ṣẹ̀ríà mọ́, mo ti wọnú kíni, inú àlà, mo ti wọnú ìjọ sátidé, mo ti wọnú sàmẹ́dì. Sàmẹ́dì yẹn nísìnyí wà ká nísìnyí ló àjẹjọ́ wo ni mo fẹ́ ṣe súnà tó jẹ́jọ́ méje, ìjọ jímọ̀ níṣe súnà. Ó yẹ káwo bẹ̀ dáadáa, àìṣọ ẹ̀rí. Wàtẹ̀júzù ba'da hatta al-yawm as-sabi liqawli sallallahu alayhi wa sallam kullu gulamin rahina bí aqiqatihi tusbah anhu yawma sabihi wa yuhlaq wa yusamma. Ànábì ní gbogbo ọmọ tí a bá bí, ẹran tí a fẹ́ pa fún, ó so mọ́ ni o, ẹ̀yí alẹ́ mọ́ báyìí ni tí ó mọ̀ wà pẹ̀lú ẹ̀. Tusbah anhu yawma sabihi, à ń pa fún ní ìjọ keje, wa yuhlaqu, a fẹ̀rí fún, wa yusamma, a sọ lórúkọ. Àwa ṣe lérí ètò bí tó ṣe wánú hadith falamani, kò sí ohun tó burú. A ṣe orúkọ jáde, agbórúkọ jáde náà, Apẹran fún ká tó wá fárí fún, kò sí ohun tó burú. Afárí fún, apẹran fún, àwa sọ orúkọ ẹ̀, kò sí ohun tó burú. Ẹ̀rí wàlà haqqu bit-tasmiya inda al-ikhtilaf huwa al-ab. Nígbàtí a bá wá wò pé a fẹ́ gbórúkọ ọmọ jáde, bàbá ló nẹ́tọ̀ọ́ kó gbórúkọ ọmọ jáde o, bàbá tó bí ọmọ. Inú àṣà òun ni pé ọmọ àkọ́bí bàbá bàbá ni máa ń sọ, àṣà ni o. Àmọ́ tí bàbá ọmọ bá yànda, pẹ̀lú pé bàbá ọmọ bá yànda ni làṣà yẹn fi wọlé. Tí bàbá ọmọ bá yànda, á gbé àṣà yẹn, á gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ gbọ́ bí li anna waladahu yunsab ilayhi, nítorí pé ọmọ yẹn òun la fi àfitì sọ́dọ̀ rẹ̀ níbi orúkọ rẹ̀, orúkọ bàbá ẹni la máa ń gbé hù. Àfáà Ibn Qayyim al-Jawzi rahimahullah ta'ala, ẹ̀rí òun ni hadha mimma la niza' fihi bayna an-nas. Ó ní ohun tó ṣe ká ní pé kò gbọ́dọ̀ fa ìjà ni, kò sí ìjà, kò sì sí ìfàǹfà lọ́dọ̀ wọn gbogbo àwọn olùmọ̀, àwọn tí wọ́n kí wọ́n yé ẹ. Wa anna al-abawayni idha tanaza'a fi tasmiyatil waladi fahiya lil ab. Nígbà tá a bá rí pé ìyá àti bàbá wọ́n ṣe ìfàǹfà pé èmi ó máa fẹ́ gbórúkọ yìí jáde, bàbá ní òun lòun fẹ́ gbórúkọ yìí jáde, ta ló wá ní ọ̀rọ̀? Ta lágbọ́rọ̀ fún? Bàbá lágbọ́rọ̀ fún, òun ló gbé orúkọ ọmọ jáde. Wa tajuzu tasmiyatu min ghayri al-ab wal um. Èèyàn sì lè sọ orúkọ tó já sí wípé kó béèrè lọ́dọ̀ àfẹ́ pé òsáàzẹ fún mi lórúkọ, mo fẹ́ sọ ọmọ mi, bàbá mi ẹ̀yin ló mi kí ẹ sọ orúkọ yẹn. Àmọ́ pé a gbọ́dọ̀ mọ̀ pé máàlì intiraf, a gbọ́dọ̀ mọ̀ láti inú pé òun ló ní ẹ̀tọ́ láti sọ orúkọ yẹn, àmọ́ ó fún yín ní ọ̀wọ̀ yín ni. Ẹ̀rí hadith tó wáyé náà ni hadith àgbà látọ̀dọ̀ Musa, Abi Musa, tí ń sọ fún wa pé wúlìdà li ghulamun, wọ́n bí ọmọ kan fún mi, tó túmọ̀ sí pé ọkùnrin a máa ń bí ọmọ fún ọkùnrin ni. Ẹ̀rí ọkùnrin yìí bímọ, a máa ń bí ọmọ fún ọkùnrin. Ó ní wúlìdà li ghulamun fa ataitu bihi nabiyya sallallahu alayhi wa sallam. Òun wá wá pẹ̀lú ànábì, òun gbé ọmọ ìwádìí ànábì sallallahu alayhi wa sallam, fasammahu Ibrahim, ànábì wa sọ ní Ibrahim, fahannakahu bitamra. Ẹ̀rí ànábì wa hannaka ẹ̀, ó gbé ohun tí ń jẹ́ èso dàbídò, ó gbé sẹ́nu, ó jẹ́. Ẹ̀rí ó wá fi sí ọwọ́ rẹ̀, ó fi sí ọmọ yìí lẹ́nu. Ẹ̀rí ó fi sí ọmọ yìí lẹ́nu. Ẹ̀rí wada'a lahu bil baraka, ànábì wa ṣàdúrà fún, ó tọrọ àlùbáríkà fún, wadafa'ahu ilayya, ànábì wa gbé ọmọ yìí fóun. Rawahul Bukhari. Ẹ̀rí àmọ́ náà àwọn okọ̀ tí a fẹ́, yustahabbu kullu ismin tadammana ta'bidan lismin min asma'illahi ta'ala. Ẹ̀rí àwọn okọ̀ tó ṣe ká ní pínkì ni Abdullahi, Abdulrahman, ẹ̀rí Abdulhayy, Abdulqayyum, Abdulalim, ẹ̀rí Abdulghafur, láwọn àbádílà. Àwọn okọ̀ tó ṣe ká pé ó ní abdunu abdunu, òun náà ni orúkọ tí fi ń dára jùlọ. Àwọn orúkọ tí àwa gbé kalẹ̀ nísìn, táwọn orúkọ tó dáa, orúkọ tó yáyì, orúkọ gbàlódé, orúkọ tuntun ní kẹ́ sọ fún mi. Pàtàkì jùlọ wọn tí ń bẹ lóyìnbó, àṣà yẹn ń bẹ lára wọn. Wọn ní orúkọ tuntun ní orúkọ yẹn, orúkọ tó fẹ́ ní fàṣán bíi pé français, àbí orúkọ tó ní fàṣán pípé ọ̀dọ̀ wọn lọ́hùn, wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ wá. Ẹ̀rí a sì kéwọ̀n torí èyí ni ìhàn kéwọ̀n torí orúkọ ẹ tó ṣe ká ní pé ìdààmú orúkọ ó wá pọ̀ jáde rẹ̀ lọ́dọ̀ wọn. Ẹ̀rí àbí orúkọ tó ṣe ká ní pé ó fẹ́ ó farajọ orúkọ wọn ànábì Ọlọ́run ba, tó ṣe ká ní pé ó lọ síbi ara àwọn orúkọ àwọn ànábì Ọlọ́run ọba, àwọn orúkọ tá à ń fẹ́ ni Ismail, Muhammad Ismail, Muhammad Ishaq, Muhammad Yaqub, ẹ̀rí Ibrahim wa hakadha. Ẹ̀rí gbogbo àwọn orúkọ tó ṣe ká ní pé ó lè mú orúkọ Abdu, Abdul Kaaba, Abdul Rasul, Abdul Nabi, àwọn orúkọ yìí Islam ṣe kí ni, Islam ò fẹ́. Ẹ̀rí gbogbo ohun tó jẹ́ Abdu a máa fi tì sí ọ̀dọ̀ ọba dẹ́dà ni, ẹrú ọba dẹ́dà. Nínú ohun tí a fẹ́ wà min sunna an yuthba an gulami sha'tan mutaqaribani shabahan wa sinnan. Nínú ohun tí a fẹ́ nu súnà ni pé tí a bá fẹ́ pẹran fún ọmọ ọkùnrin, á pẹran Méjì tó ṣe ká ní pé wọ́n súnmọ́ra wọn níbi jíjọra wọn, bẹ́ẹ̀ náà níbi ọdún àwọn pẹ́ síra wọn. Wa anil jariya sha, a pa fún obìnrin ẹran kan. Wa yajuzu al-iktifa bi wahida ani zaka inda in'idam al-qudra. Ẹ̀yí wọ́n sọ fún wa pé yajuzu al-iktifa bi wahida ani dhakar. Ẹ̀rí a lè dúró lérí ẹyọ kan fún ọkùnrin nígbà tí a bá ṣe tí a bá ní agbára. Ẹ̀rí a bá ní agbára. Ẹ̀rí wa waqtuha, àsìkò tí a máa ń pẹran yìí, fa huwa al-yawm as-sabi', òun náà ní ìjọ keje minal wilada. Ẹ̀rọ aka ìjọ tí a ti bí ọmọ, ìjọ keje tí a bí, gẹ́gẹ́ bí a ṣàlàyé. Ẹ̀rí fa in fata fa fi rabi ashar. Ẹ̀rí tí a bá rí mú wá, tí èèyàn bá rí ẹran pa níjọ́ keje, ìjẹ́ kí èèyàn pa ní ìjọ 14, 14e jour. Tó bá wá di pé èèyàn ò rí pa, ẹ̀rí kí èèyàn pa ní kíni ìjọ kẹ tí èèyàn bá rí pa ní 14e jour, kí èèyàn pa ní 21e jour. Ẹ̀rí ẹ̀kànlélógún, kí èèyàn pa ní 21e jour. Ẹ̀rí fa in fata fa fi ayyi waqtin, nígbà tí èèyàn bá rí pa, gbogbo àti Ọlọ́run bá ní pé Ọlọ́run ní pé kí orí tẹ̀ lọ́wọ́, ẹ̀rí kó gbìyànjú láti pa. Ẹ̀rí bákan náà, ká mọ̀ gbogbo ẹran tí a fẹ́ pa nínú súnná, ó gbọ́dọ̀ já sí pé ẹran kan ṣe ń gbé kí ni ó ní májẹ̀mú ẹran tí a lè pa ní iléyá, nínú iléyá. Ẹ̀rí kìí ṣe ká ní pé ẹran tó bá hùwà lápadà sọ pé a fẹ́ pa. Ẹ̀rí ẹran tí a lè pa lákòókò iléyá àbí a lè pa tá a fi súnmọ́ Ọlọ́run ọba nígbà tó ṣe ká ní pé àwọn alálàájì ń pa. Ẹ̀rí níbi ṣòrótò ni a wo ọdún rẹ̀, a sì wo àlàáfíà rẹ̀. Ẹ̀rí a wo àlàáfíà rẹ̀, a sì rí pé ó ní àlàáfíà, ó mérí gbọ́ kò níbi gbogbo ohun tí ń jẹ́ àwọn àléébù tí ò lè fi wọlé yá. Ẹ̀rí a wò. Nínú àwọn ohun tí a gbọ́dọ̀ mọ̀, la yasul ishtirak fiha, a ò gbọ́dọ̀ darapọ̀. Ẹ̀rí ká darapọ̀ ní sí pé a bímọ abíbejì, àpọ̀yọ̀ kan, àbí bẹ́ẹ̀ kọ́, àwọn kan bímọ, ẹ̀rí èèyàn méjì ló bímọ, àwọn dúró, wọ́n á pẹran kan fún àwọn ọmọ kí fún àwọn méjì. Rárá rárá, kò nẹ́tọ̀ bẹ́ẹ̀. Nínú ohun tí a fẹ́ ni pé yusahabu halqu ras mawlud wa tasadduq bi wazni sha'rihi fiddatan aw ma kana ala qimatiha naqdan. Ẹ̀rí nínú ohun tí a fẹ́ ni pé kéèyàn gbìyànjú láti fẹ́ irun ọmọ, ká sì wá gbìyànjú àwọn irun ọmọ yìí, irun tí wọ́n ń ṣe dédé níbi ohun tí ń jẹ́ fàdákà, àbí bẹ́ẹ̀ kọ́, irun tí ń ṣe dédé níbi ohun tí ń jẹ́ owó tá à ń ná ní ìlú wa. Á wo owó tá à ń ná ní ìlú wa, àwọn owó àwọn bí ẹpó mẹ́rin mọ́ra wọn, á wọ́n síra wọn, wíwọ̀n tó bá wọ̀n tó bá tẹ̀ wọ́n pọ̀ lówó yìí, á mú owó yìí, á fi ṣe kíni, á fi ṣe sàrà. Ẹ̀rí á fi ṣe sàrà. Ìdán ọ̀rọ̀ níbi ọ̀rọ̀ sun báwo la ti pé ọmọ bíbí inú ṣẹ̀ríà Islam, ihun tí ó fẹ̀ ni, ó fẹ̀ gan. Sábà àkókò tí Ọlọ́run ní kí a dá fúnra wa nínú ẹ̀rọ wa tí à ń bẹ, a ní lè náfààní láti tẹ̀síwájú ju ìbáyìí lọ. Nínú ohun tí a tún gbọ́dọ̀ mọ̀ ni pé a máa ń dá abẹ fún ọmọ ni. Ìwà dá abẹ fún ọkùnrin wájìbí ni, ọ̀ranyàn ni. Ẹ̀rí ọ̀ranyàn ni, a máa ń dá abẹ fún ọmọ. Ẹ̀rí a dá abẹ fún ọkùnrin, ẹ̀rí ọ̀ranyàn ni. Kí ọba dẹ́dà kí ó jọ èyí tí a wí náà, ọlọ́mọṣàjò ṣe wá ní àǹfààní léyìí tó péye. Ẹ̀rí ó kéré, kọba dẹ́dà kó bá a sọ di pípọ̀, ọlá ìkí méjì Ọlọ́run kó sì bá a sọ ládàá rẹ̀ di pípọ̀. Àwa tí a gbọ́, ọlọ́mọṣàjò ṣe wá ní àǹfààní. Àwa náà tí a sọ, ọlọ́mọṣàjò ṣe wá ní àǹfààní. Wala la hawla wala quwwata illa billah. Gbogbo ohun tí àwa hàn kan sí ọ̀dọ̀ ọba dẹ́dà, kọ́lọ́run wọlá pé ìjókòó tiẹ̀ la jókòó ti tiẹ̀ la fi ń gbọ́ tiẹ̀ yìí. Wọ́n pa wá láṣẹ, wọ́n gbébọn lé wa lérí, Wọn gbé àdálé wa lọ́rùn pé jókòó dandan kó fi gbọ́. Ìbẹ̀rù kan ló mú wa la ní ká fi gbọ́rọ̀ Ọlọ́run ọba, ká fi lè mọ̀ nípa Ọlọ́run ọba, ká fi lè mọ̀ nípa ẹ̀sìn wa. Ìbẹ̀rù tí a wá ní tí a fi wá gbọ́ ti Ọlọ́run ọba dẹ́dà, ọba mi ó padà wò ọlá ìbẹ̀rù yìí ló padà gbọ́ tiwa náà. Gbogbo ìpè tá à ń pè Ọlọ́run ọba, Ọlọ́run gbọ́ kó wá sálàáfíà o, ló gbọ́ wá sí ohun tí ń jẹ́ ìmánì, ló gbọ́ wá sí ohun tí ń jẹ́ àsìkí, àṣíríbò, ìtẹ̀síwájú rẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àfi dí àsìkò ìfitọ́ fún àwọn bàbá wa ṣíṣká ní pé ọ̀ràn Ọlọ́run ló sábàbí tí a bá ń bẹ tí a ń sọ̀rọ̀ tẹ́sí ń gbọ́ wa. Àwọn náà ni Ájíwa Musa àti Ájíwa Abdulrazak. Ọlọ́run mọ́ṣáàjá máa ga nínú ìmánì, mọ́ṣáàjá máa ga nínú ipò, mọ́ṣáàjá máa ga nínú ọlá. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر.